Gábí yóò mo tún dé ọ̀dọ̀ àwọn fashion designer ni mo tún gbé orin tọ̀tẹ̀ yìí dé sí. Káàgéṣọ ránṣọ wọn aṣọ lọ́ṣọ, iṣẹ́ kékeré kọ́ ni ẹ̀rí nǹkan. Iṣẹ́ ọlọ́pọlọ pípé níṣẹ́ ránṣọ ránṣọ. Iṣẹ́ fashion designer kìrìmí kọ́, iṣẹ́ ńlá tó peléke ni, iṣẹ́ tó kẹrẹbúyẹrì tó kàǹkà. Iṣẹ́ tó ṣe é mú yangàn ní ránṣọránṣọ àwáwí kọ́. Àwọn ló ń ránṣọ fọ́ba tí wọ́n tún ránṣọ fún jòyè fa aṣọ tí oníkálukú wa mú sára, iṣẹ́ ránṣọránṣọ ni. Níbi gbogbo tí wọ́n ti ń wọṣọ nílẹ̀ yìí, iṣẹ́ fashion designer lẹ̀ bá kárí ayé laṣọ ní ṣúgà ẹgbà bẹ́ẹ̀. Àní kárí ayé lẹ̀ ti rí wọn, amúnidára dára fún gbogbo wa. Ẹ jẹ́ ìyànnà náà nǹkan òkìní tẹ́ ń wò yẹn, iṣẹ́ ńlá ló ṣe lọ́wọ́ ránṣọránṣọ. Kò ṣeé má ní lókun ọ̀la jẹ́ fáwọn fashion designer, ẹgbà mí gbọ́. Bí amúgá bá ti gáṣọ tán, ríran rẹ̀ ti di ẹni tó mojú ògùn ní pabìnírè. Ẹ wo, aṣọ ń bẹ nínú ẹ̀ṣọ́, ẹ̀ṣọ́ ń bẹ nínú aṣọ. Ránṣọránṣọ ní ránṣọ, aṣọ tá a bá wọ̀ sọ́rùn ẹ̀ṣọ́ ló jẹ́. Aṣọ lẹ̀ṣọ́, ẹ̀ṣọ́ laṣọ, ẹ̀ṣọ́ tá aṣọ jẹ́, ránṣọránṣọ ló jẹ́ ó máa jẹ́ṣọ́ lára ẹni ẹ̀rí nǹkan. Ìran òun wọṣọ kankan ò gbọdọ̀ bínú sí ránṣọránṣọ tí ń saṣọ́ dẹ̀ṣọ́ láyé láyé. Bí ránṣọránṣọ bá ti ránṣọ tán, kí wọṣọwọṣọ ó sọ ọ́ dẹ̀ṣọ́ lára rẹ̀ ló kù. Ẹ rí o, bí bínúbínú bá tiẹ̀ ń bínú, 16 àgbọn ò ṣeé dà nífà. Tani ná nílẹ̀ yìí tí a sọ wípé iṣẹ́ télọ̀ báwo ni? Tani ná tí ń bínú sẹ́ni tí ń gbéṣọ ránṣọ? Bàṣírí ara lorúkọ táwọn télọ̀ ń jẹ́. Bí abáwá rẹ́ni tí ń bínú sí wọn, méjì ni bí wọn ò bá daṣọ wọn bora ní jálángá tó ìhòòhò ló kù fẹ́ni tí ń bínú iṣẹ́ wọn láì ṣiyèméjì. Gbogbo iṣẹ́ ni mo gbà fún o. Ọ̀tọ̀lẹ́jà bẹ́ẹ̀ náà nà tẹ̀lẹ̀já láyé ń bí. Ọ̀tọ̀ ní iṣẹ́ amúnidára láwùjọ gbogbo iṣẹ́ tí ń bẹ láyé po. Òótọ́ ni wípé bí ò bá sówùú kò kúkú sáṣọ. Bí ò bá sáwọn tí ń géṣọ, tí ń wunṣọ, tí ń wun aṣọ, tí ń ránṣọ, tí ń lọṣọ. Ọ̀pọ̀ èèyàn ní ìbábọ̀rọ̀ alẹ́ àjọbọ̀, ìmí ìbábọ̀rọ̀ alẹ́ àjọmàdò. Bíi kókó, bíi éwo, bíi ifo, bíi làpálàpà, ìbá máa bẹ lára ọmọ ẹlòmíì dọ̀yìndọ̀yìn oṣù bàràbàdì fún àwọn amúnidára tí bàṣírí ara ẹ̀dá èèyàn. Tọ́ bí a bá rẹ́ni tó yan iṣẹ́ télọ̀ láàyò, ẹ̀yin dà, pàápàá jùlọ àwa tí a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ yìí tí a sì ń kọ́ṣẹ́. Ẹ jẹ́ àmójútó kí a kọ́ ọ dójú àmì. Títa ríro lèèyàn ń kọlà, bí ojú ọgbẹ́ bá jiná tán yóò sì doge. Àjẹmọ́nú wa ni títí dọjọ́ alẹ́ porogodo. Iṣẹ́ tó da tó da ni iṣẹ́ amúnidára àwáwí kọ́. Amúnidára á dára fún gbogbo wa láṣẹ Elédùmarè lókè. Bí wọ́n bá wá bí yín wípé ta ló kọrin ewì sí yín létí, ẹ bá mi máa sọ fún wọn wípé Ìdòwú iye ni. Ìjẹ̀bú Waterside lèmi kúkú ti wá, ọmọ Ìwòpẹ́ àjídà gan lèmi.